Was Mohbad's parent seeming like someone who was looking for justice for his son? It was a complicated case that could set me up. And that was not a true fight. And you cannot, as a freedom fighter, fight for somebody who is not actually fighting for freedom or justice for his son. Oriyomi Hamzat, the respected journalist, lost his cool a few hours ago when the gbas online was so much on him. Remember, he's the mediator between Agbala Gabriel and Mr. Muhyiddin. And the live program he did on TikTok coming online was the one that scattered everything. People thinking that, yes, Oriyomi, that's your analysis. But why didn't you do all this analysis in the presence of both parties that you helped to solve? So I'm going to play you a video, but you're going to hear it, of the outburst. So Oriyomi just mentioned a bit about Mohbad in the middle, went into other cases in the, sorry, Mohbad at the beginning, went into other thing in the middle, and at the end also chipped in something about Mohbad. So please take a listen.
Torí pé nǹkan orí bọ̀rọ̀ Mohbad tó ń sọ̀rọ̀ burúkú sí mi. Ọlọ́run máa ń lò láì gbọ́ mọ̀ mo ṣe kú ewo tèmi. Very complicated matter. Ebi ìyá Timothy àti bàbá rẹ̀ ní ẹjọ́ sunkún àti ìyàwó àtẹ̀gbọ́n àtàbúrò. They spoke with one mouth. Divided house. Ilé tó ti wà divided tí issue ti wà. Wọ́n dẹ́ta tẹ́lẹ̀ fún yẹn yóò kú sí i. Nígbà tí èdè pé mò ń wá mo ń chase clout báwọn yẹn lè lò.
Ọ̀rọ̀ tí ó dín nǹkan ẹnì kan pè láàbùrọ̀ ó lẹ̀ ṣe dáadáa, Oríyọmí ò ṣe dáadáa o. Ó ní kílẹ̀ ẹ ó yẹ kí wọ́n jẹ́ kí jẹ máa yẹ ó ṣe.
Wọ́n àwọn ẹ̀rọ bàgẹ́rì ní Ọlọ́run dà o, wà náà Ọlọ́run dà. Àwọn sáìdì ilé àwọn ẹni ìyẹn fẹ́ kí n support mi mi o.
Ẹ jẹ́ kí ẹ ṣe ó pẹ́ police station.
Àwọn tó ń sọ, àwọn tó tún wá, àwọn tó tún sọ pé èmi ni mo tún rán Muyideen.
Kódà ẹni tó ṣẹlẹ̀ kankan sí mi pé òun tó ẹni tó tún tí something like tó ṣẹlẹ̀ sí Muyideen yẹn tó ṣẹlẹ̀ sí, ó tún ṣẹlẹ̀ lórí ìgbélé. Ó ló yẹ kó lọ pé tó pẹ́ police station. Wọ́n jẹ́ kí ẹ jẹ́
Ọ̀gá ọlọ́pàá ẹ̀ mo pàdé ẹ̀ níbi ní Olúbàdàn. Ó wá bá mi, ṣé bí olùwà bẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ó wá bá mi, ó ní a ọ̀yọ́dà báwo lẹ ṣe ṣe báyìí? Ẹ dẹ̀ mo dẹ̀ pè yín máa yẹn wà lọ́dọ̀ wa ká mi ẹ̀ ó ti wà lọ́dọ̀ wa. Gbẹ́gbẹ́ bá ń wá bọ̀ yẹn jáde ní. Ṣébí wọn wọ́n pè. Tààrà àdúgbò lọ sọ pé wọ́n wà. Ní wọ́n ní wọ́n wà lọ Bódìjà tí wọ́n bá fẹ́ rí. Àmọ́ tá a ṣe tí wọ́n fi rí. But when you destroy the evidence, the case is dead. Wọ́n sọ̀rọ̀ burúkú sí mi ṣe pé lọ́ọ̀dà. Àwọn tí wọ́n mọ̀ kó bá náà ní pásítà ní ẹjẹ́ á ṣètò sókè wa mọ̀ wá sí.
Ẹ má jẹ́ wọn kó gbélé yìí, Stephen Killet ní o ti sọ ti pẹ́.
Oríyọmí Hamzat ní mí.
Stephen Killet ní ẹ bá jẹ́ kí orúkọ yín ni.
Oríyọmí Hamzat ní ṣe Stephen Killet.
Sọ lórí sókà.
Oríyọmí Hamzat
Stephen Killet ní o. Stephen Killet ní o. Iṣẹ́ tí.
Wọ́n gbà ní kó wọ́n ṣe ń tẹ̀lé ẹ̀kí tó fẹ́ pa ẹ̀ gbà yẹn. Ẹ̀wọ̀n ìgbà táwọn sá sí wa bá dàn ní tọ́wọ́ tó fẹ́ wù títí nù. Nígbà tá a sọ fún yín. Wọ́n àtàkùn lábẹ́ bíìsì bẹ́ẹ̀ yẹn. Báwọn jẹ gbọ́. Wọ́n ti máa jẹ kàlí ẹ téèyàn ń jà fún lónìí báyìí tí wọ́n bá pààyàn dànù. Wọ́n sì sọ̀rọ̀ ẹ̀rí wọn rẹ̀ rìn. Ọkùnrin inú wọn wọlé yóò bá yàwó ẹ̀sùn. Obìnrin inú wọn yóò lọ fọ́kọ rẹ̀ wọ́n jọ ṣeré pa. Tó bá jẹ́ kọ́ni tó wá easy. Gbogbo ti owó gbogbo nǹkan ni yóò drop. Gbogbo nǹkan lẹ́ drop lẹ́ drop. Sọ̀rọ̀ tó tiẹ̀ tọ́ sí mi sà. Láàárọ̀ ah ẹgbẹ́ yẹn máa dájú.
Ó ti wá léètì. Alẹ́ ti léètì. Ó ti léètì.
Mọ̀ṣúrì dà. Ọmọ tí wọ́n pa sínú mọ́tò lẹ́kọ̀ọ́, nínú mọ́tò BRT, ẹsẹ̀ sí justice.
Báwo ṣe?
Bámi ṣe.
Ṣe kan báyìí.
Nígbà tó gbé case Mohbad lọ Àbújá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn kan wá kóra wọn jọ, wọn á bú mi. Ó ti dá dọ́rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí, Ọlọ́run mórí yọmí, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe kìnìkan. Ah ah. A freedom fighter can only fight for the person that needed the true freedom, not the freedom by mouth. True freedom. Because wọ́n ní tiwọn, àwọn ni wọ́n jẹ́rìí. Nígbà tá a fẹ́ kọ lẹ́tà, ṣé bí èmi mo communicate bàbá Falana. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé bí family ló kọ lẹ́tà tó sign?
Kò sí kan bá wọn ájú ẹ̀ ní kóòtù pé bàbá ò ní fi àti.
Tọ́ nígbà bó ní fiat.
Family ló dẹ̀ ló òun signature yẹn, gbogbo lẹ́tà tí wọ́n kọ, ó kọ family ni.
Ó kọ family ni, gbọ́dọ̀ jẹ́ tèmi.
Gbé iṣẹ́ fún service fún bàbá.
Ah, ok, Kẹ́hìndé, ọ̀rọ̀ Kẹ́hìndé, ṣé Kẹ́hìndé ò deserve justice ni? Wọ́n ti pàṣáyé náà. Kẹ́hìndé Ṣakí, justice for Kẹ́hìndé. Kẹ́hìndé deserve justice now.
So that's the voice of Oriyomi Hamzat. I intentionally played it because so that you can understand the context of how those words came out from his mouth. Number one, this video, you can check it online so that you can see all his facial expression and everything. But of course, you can decipher that he's very angry. I've never even seen Oriyomi Hamzat to be that upset. But we are all human beings. Tó bá dẹ̀ tọwọ́ bọ̀yàn lára, especially fún nǹkan tó bá wọ̀n pé motive ẹ̀ ó yàtọ̀ sí nǹkan táráyé ń sọ. Ẹni tí ó ti papòdà ló ń parọ́ mọ́ o. Tó bá sì wà láyé, táwọn èèyàn bá ń gbẹ́rù tí òun ṣe tiẹ̀ lé lórí, ó jẹ́ tètè yá sọ kalẹ̀. Jẹ́ tètè yá sọ kalẹ̀ kó má jẹ́ kán di, because one thing about social media, if gbasgbos start on one person and you have words to say to defend yourself, you better say it. Ó máa máa ràn sí ni. In 6 months gan, wọ́n sì máa fẹ́ lójú, máa fẹ́ ní, máa fi ṣe emphasis, máa ṣe analysis and all of that. But you drop your points and you move on. So you can hear Alhaji saying here that ṣé wọ́n fight freedom fún ọmọ wọn ni. Like I said, Alhaji òun ṣe ẹni tó máa ń sábà bínú, but the fact pé èèyàn kì í bínú ò mean pé èèyàn mọ bó ṣe ń bínú. The fact pé èèyàn kì í ṣépè ò mean pé èèyàn mọ èpè iṣẹ́. Ó decide láti má gbé yẹn síwájú ni. Ṣùgbọ́n tí occasion bá deserve ẹ̀, wàá shrug with your shoulders, wàá address it if you have to address it and you move on.
Ó rí pé nǹkan orí bọ̀rọ̀ Mohbad ló gbọ́n sọ̀rọ̀ burúkú sí mi. Ah! Ah! Ọlọ́mọ náà láì gbọ́ ọmọ òun ṣe kú, ewo tèmi.
Ṣé ti gbọ́? Ọlọ́mọ ń like bọ́mọ òun ṣe kú, èwo ni ti àwọn? Kò sí nǹkan kan míì tí mo fẹ́ sọ lórí kìíní, but ẹ gbé expression yín lẹ̀. Like I always tell people, tó bá gbọ́pọlọ sílẹ̀, even tó bá agree pẹ̀lú point yàn, àwọn èèyàn á learn fún ọpọlọ tó ní. Ṣùgbọ́n tó bá yẹ pé yẹn ló fẹ́ máa gbé káàkiri, ìpè tí generation yẹn bá ti lè gbé ni kó gbélé fọmọlàkejì ẹ o, because eérú ni yóò tọ̀ ẹ́ ni. And I also think that people should calm down a bit for Alhaji Oriyomi Hamzat, because ṣẹ́rọ̀ ọmọ aráyé, tó bá ṣe nǹkan 100, tó bá wá ṣe nǹkan one tí kò lọ dáadáa, sórí one yẹn ló máa fi judge ẹ o. Gbàgbé 99% nǹkan tó ṣe tó ti fi ń gba bó ti ń gbégbá orókè o. Bọ́mọ aráyé ṣe rí nìyẹn. In fact, àwọn tó rò pé wọ́n appreciate it so much, tó bá gbé gbá ìṣiṣẹ́ kan tó ṣe yẹn lù ẹ́ lórí báyìí. So Alhaji has the right to vent, but I think that it's time for him to calm down. He has said his mind. And téèyàn bá ń bínú, I don't know why. I think is when is somebody is bínúing, I think his anger's on. To know that he's really upset. They shouldn't release. We all have our own anger issues o. Àwa kan lè má bínú, bóyá bínú wa once in 3 months ni, or we just know how to manage it through. But some people, anger wọn is per second per second ni.
Billing ni. So I don't think that you should, people in their vulnerable moments, we are human beings, it's an emotion. Putting it all out there unedited and raw, there's no matter how whatever you are, once you lose it, you lose it. That's it. Wọ́n máa ń pè ní 2 minutes madness, which sometimes is necessary for you to put your feet down and speak out. But at the same time, tí màmá aráyé bá báyàn twist àwọn ọ̀rọ̀ báyìí, kọ́lọ́run kó ṣàánú wa. But Alhaji should please calm down. He's been through a lot. I'm sure he's even regretting báwọn gbẹnu sọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel. Wọ́n bá ti ra fi wọ́n lẹ̀ jẹ́jẹ́ kán ṣe bí ẹni pa àwọn ò gbọ́. Ìgbà tó bá tún ṣe bẹ́ẹ̀ ńkọ́, wọ́n á tún lórogún òwò ló mú wọn tán fi sọ̀rọ̀ síta. Àdẹ̀ kì í mọ̀ rìn láyé kórí má mì. Kọ́lọ́run ṣàánú fún wa. Ire o.